Daddy, ẹ jọ̀ọ́, nínú gbogbo nǹkan tẹ́ sọ́lẹ̀ yìí, mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé ẹ ti gbowó ọpẹ́ kí ìyá yẹn tó? Wọn ò ti dáwó ọpẹ́ náà. Ṣé owó ọpẹ́ ló máa ń ṣáájú ní wedding? Ṣé mo mọ̀ pé ìyẹn almost bí àárín sí parí program ló máa wà. Ó yá daddy, níbi tá a dé yìí, ẹ sòótọ́, ẹ bá mi sọ̀rọ̀. Mi ò ní sọ fẹ́ ní kankan. Ṣé ìyá tó kú ló jẹ́ kí ẹ máa bínú bẹ́ẹ̀ ṣe ń bínú yìí? Tàbí owó ọpẹ́ tí ẹ ti gbà tí ìyá yẹn fi dàbá tí rú? Ṣé kò tó torí ni? Kí ló mean? Ṣé bí pè mí ṣe sanra tó yìí, ó yẹ kí n lọ officiate níbi event kan kí n má ní target? Gbogbo iṣẹ́ ló ní target tiẹ̀. Mo dẹ̀ ní tèmi tí mo fi lọ. So ìgbà tí gbogbo ẹ̀ wá dàrú, ṣé kò tó torí kí n bínú pọ̀ bẹ́ẹ̀ ni? Èwo ni ò wà important? Ká ṣá sọ pé méjèèjì. Daddy, tó bá jẹ́ yẹn ni ẹ máa padà lọ. Ah, owó tẹ promise mi pé máa fún mi tẹ bá dé nǹkan, níbo lẹ ti fẹ́ rí? Ọlá mo fẹ́ lò ní school. Ẹ́, kí ló wí? Daddy, ẹ máa padà ni o. Ẹ máa padà lọ parí reception yẹn ni o. Kẹ́lẹ̀ gbowó wá ni o. Ẹ máa ní láti padà. Àbọ́lọ́run fẹ́ kọ̀ ìyá ẹ ni. Ah, sorry jàre, amúnigbẹ̀ṣẹ̀. Àbí Jésù fẹ́ fẹ́ ìyá ẹ mọ́ mi lọ́wọ́ ni? Kó bá tán mọ́ mi lọ́wọ́ pátápátá. Ah, daddy, a ti wá yín, wá yín, wá yín. Ká tó gbọ́ pé ilé lẹ wà. Brother John, ilé ni mo wà. Ìyá yẹn ńkọ́, ṣó ti jí? Ah, màmá yẹn ti jí. Praise the Lord. Hallelujah. In fact, torí tí wọ́n ni mo ṣe wálé. Àdúrà wọn ni mò ń gbà lẹ́ bá mi. Àwọn mò ń gbàdúrà fún pé Ọlọ́run ra ìyá mi padà. Mo lo ìpè mi, ìpè Ọlọ́run, ìpè mi ra ìyá yẹn padà. Ah, mo trust Ọlọ́run mi. Mo mọ̀ kó máa ṣe. Ṣé wọn ò tí gbowó ọrẹ? Yìí là ń dúró dè, a fẹ́ gba owó ọrẹ, owó ọpẹ́ yìí la dẹ̀ fẹ́ kẹ́ anchor ẹ̀. Ah, ó ti yá, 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 ó ti yá. God bless you. Ó ti yá.